Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí wa ní kí ọlá, mo kí wa ní kí gẹ̀, mo kí wa ní kí tó ní ìkí tó ga jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Ìkí tó fi ń kan ilẹ̀kùn ilé Olódùmarè, torí pé tẹ bá dí ẹnu ọ̀nà ilé Olódùmarè ní òde ọ̀run, àbọrú àbọyè àbọ̀ ṣíṣẹ lẹ máa bá. Àwọn ni ọ̀ṣà, àwọn ló ń ṣílẹ̀kùn. Bẹ́ẹ̀ ni. So mo ṣe àbọ̀ ẹ̀là ẹ̀là, àbọrú o, àbọyè o, àbọ̀ ṣíṣẹ fún gbogbo wa. Yes, mo dá sí ọ̀rọ̀ yẹn torí pé mo rí pé hypocrisy pọ̀. Ẹ mọ nǹkan tó ń pè ní àgàbàgebè. Àwa Christian, àwọn tó ń bí sínú ẹ̀sìn Kiriyó, àwa tó ń bí sínú ẹ̀sìn Kiriyó, a máa, we are hypocrites. Mo ti rí oríṣiríṣi lọ lórí Facebook. Àwọn ọmọ bàbá Adébóyè, ó pe àwọn Christian ní, ó pè wọ́n ní goat. Ah, báwo ni ìyá mi, princess mi? Ẹ ó sọ pé àwọn pásọ̀ Redeem, ó ní goat ni wọ́n. Kò sì sọ, goat ni wọ́n lóòótọ́. Goat. If you don't believe your identity, then you are fooling yourself. Kí ni Bible pé Christian? Bible pé Christian ní sheep. Ẹ káàbọ̀ jàre, Ọ̀jẹ̀bọ̀dé wà sí rí babaláwo èjì òde, ẹ káàbọ̀. Kí ni Bible pé Christian? Ṣèbí àgùntàn ni Bible pé Christian. Kí náà pé Jésù? The good shepherd. Bàbá Òbe, the good shepherd, olùṣọ́ àgùntàn rere tó ní pé ọmọ má fòyà, ọmọ má fòyò, tọjọ́ bá yọ kárí ayé ò dandan. Ó tún kífá sínú ẹ̀. Àlàkalẹ̀ ní tòṣùmárè ò dájú, kò sẹ́nìkan tó lè wọ́wọ́ bò ògo oṣù láyé, kò sẹ́nìkan tó wé fọwọ́ bò ògo òṣùpá. Ìrẹ́lògo dídán, ẹnìkan ò lè mọ́jọ́ sólókun, ó ṣe é wọ́. Ó tún kífá. Holy Michael tell me, Holy Michael tell me, àló. Ẹ jọ̀ọ́, kí ló kan Holy Michael pẹ̀lú Ifá? So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé mo rí kinní yẹn, ẹ Lékè Adébóyè kò ní right àti pé àwọn Redeem pastor ní sheep. Kí ni Bible pé àwọn Christian? Ẹ jọ̀ọ́, gbogbo Christian tó bá ti ń wò mí bí, ẹ mú hypocrisy kúrò. Kí ni Bíbélì pé Christian? Sheep kọ́ ni Bíbélì pé Christian ni. Ẹni tí Christian tí ò bá gbọ́ràn, kí ni Bible pè wọ́n? Ó ní goat. Bible pè wọ́n ní goat. Ewúrẹ́ lápá òsì, àgùntàn lápá ọ̀tún. A ó yọ ewúrẹ́ kúrò lára àgùntàn, ìṣirò yóò dé lórí iṣẹ́ ọwọ́ yín. Ewúrẹ́ lápá òsì, àgùntàn lápá ọ̀tún, ẹ ó yọ ewúrẹ́ kúrò lára àgùntàn, ìṣirò yóò dé lórí iṣẹ́ ọwọ́ yín. Kódà ẹ tẹ́ bá lọ wo Testament, kí ni Bible sọ? Bàbá mi Citizen Ewa, ẹ káàbọ̀. Ó ní, "Woe unto the shepherd who lead my sheep astray." Ègbé ni fún àwọn olùṣọ́ àgùntàn tí ó ń darí àwọn àgùntàn mi sínú igbó. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé hypocrite ni ẹ̀yin Christian. Jésù ló pè yín ní, ó pe àwọn Christian tí ò bá ti gbọ́ràn sí nǹkan tí Greco-Roman sọ, ó sọ pé goat di gbogbo yín. So ọ̀rọ̀ tí Lékè Adébóyè sọ, inú Báíbù ló ti quote ẹ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ sheep mọ́, ẹ kúkú padà sí ṣẹ̀ṣe. Ẹ lè jẹ́ Christian kẹ́ẹ̀dẹ̀ fẹ́ máa claim nǹkan míì. No, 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 you guys are wrong, man. Èmi sì mi ò kì í ṣe sheep mọ́. So Lékè Adébóyè ò lè pè mí ní sheep. Ó ní ẹ lọ Google ẹ̀, this is it. Ó ní parable of sheep and goat, goat and sheep. Èmi mo tàwọn lélẹ́yìn now. The parable of sheep and goat is in the Matthew 25. Ó wà nínú Bible. Jésù sọ pé òun máa yọ, ó ní ọ̀ǹdí, ó nígbà tí ìgbà ń bọ̀, ó lóun máa yọ the sheep and goat, judgment of the nation. Ó ní pé Jésù tó bá dé, ó lóun máa wá separate àwọn goat. Ó ní angel òun, ó ló máa separate àwọn goat from the sheep. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé tí nínú as Christian, nínú Christian faith, kí ni wọ́n ń pe Jésù? The good shepherd. So àwọn baba Adébóyè, ta ni sheep shepherd Redeem? Pastor mean olùṣọ́ àgùntàn ni pastor now.
Olùṣọ́ àgùntàn ni pastor. Olùṣọ́ àgùntàn òun ni pastor, the good shepherd. Olùṣọ́ àgùntàn ní túmọ̀ pastor. So gbogbo ẹ̀yin tí ẹ bá lè wà lábẹ́ bàbá Adébóyè, gbogbo pastor Redeem pátápátá, àgùntàn níyín, because bàbá Adébóyè ni chief shepherd. So any pastor tí ò bá ti tó bá wà ń Redeem, tí ò bá ti tẹ̀lé ọ̀rọ̀ bàbá Adébóyè, is a goat, because goat ni ò kí ń gbọ́ràn. Sheep, bí wọ́n ní kí sheep jókòó sí ni sheep máa ń jókòó sí. Sheep ò kí ń, even gan Jésù sọ parable, ó ní, "My sheep hear my voice." Ó ní àwọn sheep òun, ó ní wọ́n máa ń gbọ́ ohùn òun, ó ní wọn ò dẹ̀ ní gbọ́ ohùn stranger. They will never listen to stranger. So Baba Adébóyè ni is the shepherd, is the shepherd of the church, and òun ni chief shepherd. So tí baba Adébóyè bá wá sọ nǹkan tí àwọn sheep tó bá sọ pé àwọn ò gbọ́, tí bàbá Adébóyè bá sọ̀rọ̀ tẹ̀yìn sheep tẹ́ bá sọ pé ẹ gbọ́, ẹ ń ṣe sheep dáadáa nìyẹn, ti di goat nìyẹn náà, because goat ni kì í gbọ́ràn, àbí kì í ṣe shepherd? Ṣebí shepherd ní. This is your sheep. Jésù ni olórí sheep shepherd pátápátá. Òun ní now shepherd, the good shepherd. Àbí you are proud? Gbogbo àti mo kéré, gbogbo alábá ń gbé fọ́tò yìí sílẹ̀ now. You are a happy sheep. So kí wá ní ẹ̀ṣẹ̀ tí Lékè ṣẹ̀ tí gbogbo wọn fi sọ pé Lékè rude? Lékè ò rude o. I am the good shepherd. Lékè ò rude rárá rárá. Lékè ò rude. Yes, Lékè is being biblical. Mo dẹ̀ realize pé Christianity tí ẹlẹ́yìn ṣe, ẹ ò believe Bible tẹ́lẹ̀ ń tẹ̀lé. You guys lie. You only claim what nǹkan tí ẹ fẹ́ ni ẹ bá ń claim. Nǹkan tí ó bá sweet yín lẹ bá ń claim. Why tó the Bible call you sheep? So kí ló dé tí ẹ ṣe wá ń sọ yìí pé ó ní now I am the shepherd? Àbí kí lẹ rí? Shepherd, you are all sheep. Freedom land and mindset of the hypnotized. Yes, you guys are sheep. Sheep ni yín. So and nígbà tí a bá lè jẹ́ sheep tí ẹ wá tẹ̀lé ohun shepherd yín, so ìgbà tí Lékè bá sọ wípé gbogbo ẹni tí bàbá Adébóyè bá sọ pé kó ṣe nǹkan o, tó bá ń ṣe nǹkan míì, wípé you are a goat, Lékè ò wrong. You guys are goat. That is the true description according to the Bible. Kò sọ̀rọ̀ ọmọlúàbí ń bẹ̀. When you are a Christian, you must be biblical. Same way with Muslim. Our Muslim, they are not Quranic. Tí àwọn èèyàn bá adopt Arab culture tó wà nínú Quran, ẹ máa máa condemn ẹ̀. You cannot, ẹ lè kórin méjì bọ̀wọ́, because number one, Olódùmarè, Ọlọ́run, ìṣẹ̀ṣe ló lórúkọ yẹn. You adopted this name to your religion. Ẹ dẹ̀ wá ń claim pé religion yẹn òun ni kó wá tíìṣe orúkọ tí ẹ yá àyálò ni. That's why I keep telling people, àti àáfàá o àti pastor, ẹ yá Olódùmarè àtọlọ́run nínú ìṣẹ̀ṣe ni. Àwọn oníṣẹ̀ṣe ló ti ń pe ẹlẹ́dàá tiwọn ní Ọlọ́run àtolódùmarè. Àwọn tẹ́bádélẹ̀ lọ́wọ́ tẹ́bá lọ́lọ́run, tẹ́bá lódù, àwọn bèrè lọ́wọ́ pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Èyí lẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣàṣàyè fún wọn pé ẹ báyìí báyìí báyìí. They don't know. And the identity ti Ọlọ́run nínú ìṣẹ̀ṣe ní nínú ìṣẹ̀ṣe ó yàtọ̀ sí ti Quran àti Bible. Mo fẹ́ wá kíní "My Sheep Hear My Voice", màá fi hàn yín sí kẹ́ lọ́wọ́ lórí YouTube, My Sheep Hear My Voice. Kẹ́ wá wo bí àgùntàn ṣe máa ń ṣe. Kò ní gbọ́ ohùn ẹlòmíì, ewúrẹ́ ló máa ń gbọ́ ohùn ẹlòmíì. My sheep, ìgbà tí mo jẹ́ sheep, gbogbo kínní ni mo mọ̀ pátápátá. Nígbà tí mo jẹ́ sheep, when I was a sheep, ìgbà tí mo jẹ́ sheep, tí mo jẹ́ sheep, I used to be a sheep, yeah. Mo fẹ́ play, mo fẹ́ kẹ́ wò ó ni o. I want to show you this video.
Let the pain in my life find its healing in your eyes. Every hurt, every loss, pull me closer to your
Ṣé lè tí mo ti play tẹ́lẹ̀ yẹn lélẹ̀?
Of faith, I'm singing out, singing out. And the Lord is my shepherd, and I want.
Ẹ jẹ́ kí n wá mi, kì í ṣe léyìí mo fẹ́ wá "My sheep hear my voice". Mo fẹ́ wá fídíò yẹn. Ẹ rí bí sheep yẹn bóyá máa, ẹ rí sheep yẹn, ẹ rí bóyá máa tẹ̀lé, ẹ rí bóyá máa tẹ̀lé nígbà tí olówó ẹ̀ bá pè é sí. Ẹ rí bóyá máa, "Sheep know my voice." Ẹ máa rí sheep yẹn bó ṣe máa rush wá bẹ́ẹ̀ ni.
Are you gonna come to me, girl?
Ẹ rí sí, ẹ máa rí sheep, ẹ máa rí bí sheep ṣe máa wá sódò shepherd yẹn sìn.
Yeah.
Oh my goodness, mo ti fọwọ́, okay.
Come on. Come here, girls. Yeah, come on. Yeah. Yeah, come here. Why don't you come here? Come on.
Kò ní dáhùn láéláé.
Yeah, come here.
Màgbà mí kẹ, kí ló dé tó ẹ pé mi mo tún ń da gbogbo ẹ̀rú báyìí? Èmi ni mò ń da gbogbo ẹ̀rú o.
Come here. Come on.
Tablet mi ló yẹ kí n lò.
I'm not being very successful.
Ẹlòmíì ló ń pe sheep yẹn, kò dáhùn.
So as I was thinking of a verse today, I thought of John 10:27, and since I still have sheep, I thought it'd be a great time to give you the example of how that works. My sheep listen to my voice. I know them, and they follow me. When Jesus says my sheep, that means we belong to him. We're a family. And he knows us. And how do we get to know him? It's important to be able to know his voice so we can listen to it. So one way of doing that is we can pray. We can read the Bible, have the Bible read to us. We can go to church. Pastor Tim will teach us out of the Bible. And also it's really important to be still and to be quiet so that you can listen. So then when Jesus does call us, we will follow him. Are you ready?
Ẹ jẹ́ kó pe sheep ẹ̀ bẹ́ẹ̀.
Girls!
Gbogbo sheep yẹn máa rọ́ wá ní.
Come on!
Ṣe ẹ̀rí pé àwọn sheep ẹ̀ wọ́n gbóhùn ẹ̀ bẹ́ẹ̀ yẹn? But èèyàn kan ti kọ́kọ́ ń bá sheep yẹn sọ̀rọ̀ tí ò dáhùn.
Their babies are learning still. Come on, girls.
Ṣe rí tí gbogbo wọn ń bọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣe rí pé ọkùnrin kan ti pé gbogbo sheep yẹn tẹ́lẹ̀ tí wọ́n dáhùn?
But we should know Jesus' voice, and we should follow him.
Ṣe rí tí gbogbo wọn tẹ̀lé?
Come on, girls.
Ṣe rí tí wọ́n tẹ̀lé? Ṣe rí analysis yẹn bẹ́ẹ̀ yẹn? Ṣe rí bọ́ ẹ tẹ̀lé? Ṣe rí analysis yẹn bẹ́ẹ̀ yẹn? Ṣe rí tí wọ́n tẹ̀lé? Ṣe rí tí wọ́n tẹ̀lé? Ìgbà tí àwa jẹ́ sheep
Toddy won't give
ni àwa táwa jẹ́ sheep, time tí a sì jẹ́ sheep ni àti mo gbogbo eléyìí, gbogbo àwọn videos tá a máa ń kọ́ ní kíní ẹ̀wọ̀n pé àwọn òyìnbó Sheep ńgbà tá a jẹ́ sheep lélẹ̀. Mo fẹ́ kẹ́ tún padà wò ó.
You gonna come to me, girls? Yeah, come on.
Ẹ̀rí bó ṣe ń pè é.
Come here, girls.
Wọn ò ní dáhùn.
Yeah, come on.
Wọn because òun kọ́ lolówó wọn ṣe rí báyẹn.
Yeah, come here.
It's normal.
Come on. Yeah, come here. Come here. Come on. I'm not being very successful.
Ṣe rí, kò wá successful, kò lè gbọ́.
So as I was thinking of a verse today, I thought of John 10:27, and since I still have sheep, I thought it'd be a great time to give you the example of how that works. My sheep listen to my voice. I know them, and they follow me. When Jesus says my sheep, that means we belong to him. We're a family. And he knows us. And how do we get to know him? It's important to be able to know his voice so we can listen to it. So one way of doing that is we can pray. We can read the Bible, have the Bible read to us. We go to church, Pastor Tim will teach us out of the Bible. And then also it's really important to be still and to be quiet so that you can listen. So then when Jesus does call us, we will follow him. Are you ready? Girls! Girls!
Ètò gbogbo wọn ti ń bọ̀ bẹ́ẹ̀.
Come on! Girls. Their babies are learning.
Ṣe rí bí wọ́n ṣe, àbí ẹ̀rí tí wọ́n yọ wọ́n gbogbo wọn ya dé ìgbà tó olówó wọn mọ voice olówó wọn. Ó ní my sheep.
My voice. Like we should know Jesus' voice. And we should follow him. Come on, girls. Have a great Sunday.
So gbogbo Redeem pastor tó o bá ti gbọ́rọ̀ sí Bàbá Adébóyè lẹ́nu, ẹ̀ ń ṣe sheep tó dá. You are goat, because Bàbá Adébóyè ní shepherd yín. Ẹ máa dúró sheep tí bàbá ní. Ṣé ẹ máa dúró sheep tí bàbá ń control? In fact, àwọn tó fẹ́ ní largest sheep Nàìjíríà, Bàbá Adébóyè, Bàbá Oyèdépò, àwọn bàbá Olúkọ̀yà, gbogbo wọn bẹ́ẹ̀, ẹ máa dúró àgùntàn tó ń control. So tẹ́lẹ̀ aládé, ẹ káàbọ̀. John 27, ẹ ṣé jàre. John 27, yes, ó ní my sheep hear my voice. So Bàbá Adébóyè dẹ̀ ni olórí gbogbo sheep tó bá ti jọmọ Redeem ni ẹ. Bàbá Adébóyè ni olórí gbogbo ẹ̀yin àgùntàn tó wà ní Redeem àti pastor. No matter your status, you are a sheep. You know that you are a sheep. That is why tó fi máa jí, tó máa gbé bàbá ẹ̀ ṣépè, tí wàá máa fi praise Ànábì Ibrahim. Ànábì Ibrahim tẹ́ ń pọ́n lélẹ̀ ní warrior ni. Wọ́n brainwash yín bí wèrè ni. Ìgbà tí wọ́n náà jí brother bàbá àbúrò Ànábì Ibrahim gbénu Báíbù, ṣèbọ́lá Ànábì Ibrahim kógun tó ló pa àwọn, ó smote gbogbo àwọn tó jí Lọ́ọ̀tì gbé. Ṣèbọ́n ló bẹ́ gbogbo orí gbogbo wọn ni? Àbí ìṣẹ̀kọ́ tó wà ní Báíbù nìyẹn? Ṣèwọ́n ló bẹ́ orí gbogbo wọn ni? Ẹ̀rẹ̀ àpẹẹrẹ ìgbàgbọ́ nìyẹn, ó bẹ́ orí èèyàn. Ṣó yẹ kápẹẹrẹ ìgbàgbọ́ bẹ́ orí èèyàn? Àbẹ́yìn gbọ́ rí pé Ọ̀rúnmìlà bẹ́yàn lórí? You guys used to be ọmọ ẹkùn, and as long as tẹ́ ti renounce faith àwọn bàbá yín, tẹ́ ti di ẹrú gikoroma, you are a sheep, you are a goat. Nǹkan méjì tí Bible fi yín wé nìyẹn: either you are a sheep or a goat. Ẹ mọ̀ pé goat ni kì í gbọ́ràn, goat ò dẹ̀ kì í ṣe é bú. Tí kìíní bá pè yín ní goat, ó ń sọ pé ẹ ti di ẹ gbàgbàkúgbà nìyẹn. Tí ẹ kí lorúkọ ẹ lékè tó bá sọ pé goat ni ẹ̀yin tí ẹ gbọ́ràn, Goat ni kì í gbọ́ràn, goat ni ò ṣe ń control. Àwọn pastor, àwọn Rome mọ nǹkan tí wọ́n ń ṣe nígbà tó ń sọ pé ká di good shepherd, good sheep. Goat ló yẹ kán pè wá because goat. Ìyá mi yèyé Tinúọlá, ẹ̀ka àbọ̀ Àkànjẹ Akóredé gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé tí mi kí látẹ̀kọ́, ẹ má bínú. Àwọn ṣọ́ọ̀ṣì wọn mọ̀ nǹkan tó ń ṣe. Ìgbà tí wọ́n dé, tí wọ́n mọ̀ kí la lè fi àwọn wọ̀nyí wé, wọ́n ní àgùntàn ni wá. Àgùntàn, ibi tẹ́ bá darí ẹ̀ sí ni òun ló ń kọrí sí. Àgùntàn kì í bólówó ẹ̀ jiyàn, ṣùgbọ́n goat, ṣé olówó goat lè kàn olówó? Ṣé ẹni tó ní ewúrẹ́ lè control ewúrẹ́ ni? Ṣé ẹni tó ní ewúrẹ́ lè control ewúrẹ́? Àbẹ ẹ̀ tí sin ewúrẹ́ rí? Ẹni tó sin ewúrẹ́, mọ́mì Fọlá, ẹ̀ káàbọ̀. Ẹni tó ń sin ewúrẹ́ ò kí lè control ewúrẹ́. So ẹni kò kì í ṣe ebú lékè òbu yín. It was being biblical. Nǹkan tó ń dẹ̀ fi yín wénu Bible nìyẹn. So á dẹ̀ better kí gbogbo wa di goat, because a bá di goat, wọn ò ní lè control wa mọ́. Roman government ò ní lè control wa mọ́. À á gba independent mind. Yes, that is it. Goat ò ṣe ń control, sheep náà máa ń control. So sheep ni ò lọ́pọlọ, sheep ni ò lọ́pọlọ. Zomana sheep ni, gbogbo ibi tó bá darí ẹ̀ sí ni, kò lè ronú. That is why it's a sheep. That's why tí Bible ṣe pè yín ní sheep. So tẹ bá ń quote Bible, tẹ dẹ̀ love, you love to be a sheep. Wọ́n dẹ̀ sọ pé opposite sheep, the goat. The opposite of sheep is goat. So why are you blaming Leke? Why are you blaming Leke? Why are all, kí ló dé tí gbogbo Christian wá fi ń condemn Leke? That means you guys are hypocrites. You guys are hypocrite. Bible tẹ gbé dání, you don't believe it. You don't follow the Bible. Even Jésù inú Bible gan ò ṣe Christian. Ẹ jẹ́ kí ìyẹn tí ẹ̀kọ́ la bá wálé ní. But you don't even believe what you preach. You don't believe the book. The book call you goat. The book ó ní ẹni tó bá ti rebel is a goat. Irú àwa ń sìn goat ní gbogbo wa ti di goat báyìí torí pé a ti rebel. Ṣé ẹ understand nǹkan tí Bible pè wá nìyẹn? Goat ní àwa báyìí, goat. Òòṣà tọ́lá gbogbo wa bẹ́ẹ̀ yẹn, yèyé tinú ọlá, goat ní gbogbo wa bẹ́ẹ̀ yẹn. Goat ní gbogbo wa according to the Bible. Kò bí pé ewúrẹ́ gangan ni wọ́n try láti sọ ni pé ewúrẹ́ ò ṣe ń, that is pé you are uncontrollable ní túmọ̀ ẹ̀. That's just it's just a term. Kò mean pé mo ti de ewúrẹ́, kò dẹ̀ mean pé mo dàgùtàn. It means I can't be controlled anymore. Mi ò sí under control mọ́. Òfin, the law says tí bá fẹ́ lọ sọ́run, mi gbọ́dọ̀ respect Ọ̀rúnmìlà. Ògún ni màá máa gbé ṣépè, màá máa ṣépè fún Ṣàngó, màá máa ṣépè fún Ọya. Mo gbọ́, mi gbọ́dọ̀ bẹ̀rù gbogbo òfin ilẹ̀ tèmi. I must reject. Mo gbọ́dọ̀, mo dẹ̀ sọ pé no, èmi ò lọ sí ọ̀run gíkoroma mọ́. I want to humble my own ancestor. Mo fẹ́ follow. Mo ti di goat nìyẹn because I am no longer controlled. Ẹni tó bá wà under control ní sheep. So àwọn tí wọn ò bá gbọ́ ọ̀rọ̀ bàbá, you guys are goats, man. Goat nìyí, goat nìyí. Yes, Leke is not wrong. I stand with Leke. Yes. So gbogbo àwọn tó ń condemn ẹ̀, mo kàn déédéé wo ni wọ́n ní wọ́n ti rude. Wọ́n send kìíní yẹn sí group wa. Leke condemn bàbá ẹ̀. Leke called Redeemed pastor sheep, goat. He was so rude. He was so kinní kan, he was so kinní kan, ìkan kankan. Ah, too much that thing. Mi dẹ̀ ráyè alẹ́ mo wá fẹ́ sùn, máa ní ah, ẹ ṣé jàre, ìyé Tinúọlá. So mo wá wò pé kí ni, what are we saying? Ah, mo tún wá rí fídíò yẹn lálẹ́ yẹn again. Bí mo ṣe ń login sórí Facebook báyìí, mo kàn ń rí tí gbogbo èèyàn tún ń kọ. À, mo ti rí tó èèyàn tó ń kọ bíi márùn-ún. À, irú ẹ̀ lékè o, it's so rude, ìṣe kínní kan o, ó rude sáwọn ẹgbẹ́ bàbá ẹ̀, ó pè wọ́n ní goat. Kí lẹ̀ bá jẹ́ tẹ̀ bá jẹ́ goat? You guys are goats because ẹ̀ gbọ́ràn. You are supposed to be sheep. Tí bàbá Adébóyè bá ní kẹ́ má tọ́, ẹ̀ gbọ́dọ̀ tọ́. Bá ní kẹ́ má jẹun, kẹ́ gbọ́dọ̀ jẹun. Anybody tó bá ti kọhùn sí bàbá, abẹ́rẹ́ kì í kọhùn aṣọ kọ̀ọ̀kan, kì í kọhùn odò ni. Ṣùgbọ́n ẹni tó bá ti kọ ohùn bàbá, tí ò tẹ̀lé bàbá, bàbá ni olórí sheep, òun ni shepherd. Ẹ ò rí Jésù, bàbá lẹ̀ ń rí. Bàbá ni Jésù yín báyìí. Bàbá ni àrólé Jésù ní Redeem, òun lẹ̀ ń rí. So bàbá ni sheep shepherd yìí. So gbogbo àti pastor o, ìbáwọ̀ ẹ kó jẹ́ millionaire, ìbáwọ̀ ẹ kó jẹ́ bank manager, ìbáwọ̀ ẹ kó jẹ́ kó wà ní oil company, anywhere tó bá wà, as long as you are, o sì wà ní Redeem, tó dẹ̀ jẹ́ pastor, you are a goat, you are a sheep in the church, and you must listen to bàbá. Tó o bá ti tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá sọ, tí bàbá bá sọ pé ọjọ́ Sunday báyìí ní ṣe ṣe, tó o ṣe nǹkan míì, you are a goat because o ò gbọ́ràn. That is the meaning. Kò ń ṣe ebú ni.
So the guy, àwọn tó ń condemn ẹ̀, yes, wọ́n náà ní kó lọ face panel. Panel wo ló fẹ́ face? It shows that you guys, you don't study, you don't, the Bible you carry, you don't believe it, and you are just, ẹ ṣé bàbá mi, you are, ẹ ṣé bàbá mi, bàbá mi Táíwò, you are just hypocrite ní, alágàbàgebè ní. So you don't believe the Bible you carry. Yes, ẹ gba Bíbélì yín gbọ́, ẹ kàn preach ẹ ní. You guys don't practice, you don't practice what you preach. You don't practice what you preach. Now what you preach now become you, nǹkan tó ń preach fáwọn èèyàn, you don't, you it's now ó wá di, you now hate the reality. That's the problem tí gbogbo yín ní. You guys hate the reality of what you preach. You always hate the reality of what you preach. Anobi Ibrahim, baba yín, adopted father yín. This not today, no be my show today, because I wanna make that show, and I wan make people contribute. You see this your papa wey una come say be your papa, Anobi Ibrahim, marry your own sister, blood sister. Today, if your own brother go sleep with his sister, wà ní kò ní da. Ah, yé mi o, tó bá rí reality, you no go like am. So o ò sí ń bẹ̀, you only read book pé wọ́n ní ó kó jogún ilẹ̀ onílẹ̀, wọ́n gbà á sílẹ̀, ó wá sílùú as a stranger, wọ́n dẹ̀ gbà á. Ó wá sọ pé òun rí vision pé wọ́n sọ pé òun ló ní gbogbo ilẹ̀ yẹn. Kò yàtọ̀ sí bí Othman Dan Fodio ṣe wá sí Nàìjíríà, kò sí ìyàtọ̀. Nígbà tó Othman Dan Fodio dé Nàìjíríà, ó ní òun ríran pé Allah sọ fún un pé òun lòun ní Nàìjíríà, pé òun lòun máa ní gbogbo ilẹ̀ yẹn. Òkè wọ́n bẹ̀rẹ̀ láti wọ́n ti conquer àwọn Haúsá díẹ̀ díẹ̀ díẹ̀, future programming. Bẹ́ẹ̀ náà ni tànàbí Ibrahim bàbá yín. Ṣùgbọ́n gbogbo yín wá ń fi ọlá yẹn tọrọ, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí wọ́n gbalẹ̀ yín, àfi ká lálẹ̀ kó ro ti àwọn innocent. As long as ẹ bá ti ń yin àwọn Mósè bọ́n ṣe pa àwọn onílẹ̀ oní ẹlẹ́ni tó gbalẹ̀ wọn, àti ẹ̀yin Muslim àti ẹ̀yin Christian ni mo sọ o, tó dẹ̀ wá jẹ́ pé àwọn tó lọ ń jílẹ̀ onílẹ̀, àwọn tó ń jí nǹkan oníǹkan, àwọn tó ń pààyàn, tó ń gba jíìsì, tó ń ṣe, àwọn yẹn lẹ fi ń ṣe role model. Ẹ dẹ̀ wá ní ẹ fẹ́ gba nation. Nation wo lẹ fẹ́ gbà? Ẹ ò lè gba nation. Ṣùgbọ́n Ọlọ́run ò ní ro titi yín, because Ọlọ́run bá ro ti yín, tọ́lọ́run bá ro titi ti yín, a lè gbòmìnira, because ìtàn yẹn jọra. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ create history yẹn fún wa. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ create ẹ̀ ká lè think. Mo jókòó lọ́jọ́ kan ni mo wò pé kò sí ìyàtọ̀ láàrin Fúlàní àti gbogbo nǹkan tá a kà ní church. Àwọn Fúlàní sọ pé Ọlọ́run ló nílẹ̀, àwọn tó sọ ní Bible náà sọ pé Ọlọ́run ló nílẹ̀. So anybody ló lè ẹ wọn kí àwọn respect onílẹ̀. Othman Dan Fodio ti ríran pé ilẹ̀ yẹn kóun lòún máa ní, òun lòún máa àbí. So kì í ṣọjọ́ tó wá gbé kinní so, but òun lẹ fi ń ṣe reference, òun lẹ rí reference gidi ṣe o. Àwọn tó gbalẹ̀ onílẹ̀ tó ń pa àwọn èèyàn lórí ilẹ̀ wọn, àwọn lẹ fi ń ṣe reference now. Even bá ṣe la fẹ́ gbòmìnira inú, àwọn lẹ sì fi ń ṣe reference. Ẹ fira yín sí shoe pé ẹ̀yin bíbí, you are in the shoes of the Canaanites now. You are just like the Canaanites. Àwọn baba ńlá yín ló tẹlẹ̀ dó, àwọn baba ńlá yín ló ṣe wàhálà, àwọn ló ṣe bẹ́ẹ̀ náà làwọn Canaanite ṣe wà ń bẹ̀ tí wọ́n tọ́ tẹlẹ̀ wọn dó jẹ́jẹ́jẹ́. Àwọn kan wá kọ ìwé, wọ́n pa wọ́n, wọ́n bẹ́ orí gbogbo wọn, wọ́n pa gbogbo àwọn tó lé dànù, wọ́n lé wọn dànù. Wọ́n wá sọ pé wọ́n ní Ọlọ́run ló gba ló fún àwọn nílẹ̀. Ọlọ́run ò ní kó lọ dá igbó, ilẹ̀ igbó pọ̀ káàkiri. Ọlọ́run ò sọ fún wọn kó lọ settle sínú igbó, ṣùgbọ́n Ọlọ́run ní kí wọ́n lọ pa àwọn èèyàn tó ní ilẹ̀ wọn, kí wọ́n gba ilẹ̀ wọn lọ́wọ́ wọn. Ọlọ́run ò ní kó lọ kò Olódùmarè kò sọ, but Olódùmarè yẹn táwọn baba ńlá wa mọ̀ yẹn kò ní káwọn baba ńlá ti wá lọ pa àwọn Ìgbò báwọn Bìní bọ́n ṣe súnmọ́ wa tó ẹ́. Kò ní ká lọ pa àwọn Ẹdó ká gbalẹ̀ lọ́wọ́ wọn. Kò ní káwọn Ẹdó wá pa àwa. Kò ní káwọn Ìgbò wá pa wá látijọ́ kó wá gbalẹ̀ wa. Gbogbo àwọn baba ńlá wa ló wà contented lórí ilẹ̀ tọ́lọ́run fún wọn. Ṣùgbọ́n àwọn yìí, wọ́n ń lọ káàkiri gbogbo ayé, wọ́n lọ ń pa àwọn èèyàn kiri, wọ́n dẹ̀ ń gba ilẹ̀ wọn. Ajagunbalẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n àwọn yẹn lè fi ń ṣe reference. God tó wá support àwọn èèyàn tó ń gbalẹ̀ onílẹ̀ yẹn, òun lẹ wá ní kó gbà yín. Báwo ló yẹ fẹ́ gbà yín? Kò lè gbà yín. I'm not cursing you. You guys are, ọpọlọ yín ò ṣiṣẹ́, ọpọlọ yín ò ṣiṣẹ́. Mo sorry gan. God tó support àwọn èèyàn tó gbalẹ̀ onílẹ̀, tó pa àwọn tó ní kó lọ máa pa àwọn aborigine, Àwọn tó nílẹ̀, àwọn tó ṣiṣẹ́ for future, tó gba gbogbo, tó jí gbogbo wealth wọn, tó tún ní kán lọ máa jí gbogbo nǹkan, àwọn nǹkan oní nǹkan, pé kán lọ jí gold, kán lọ ṣe God tó wà lẹ́yìn wọn, òun lẹ wá ń pè kó wá save yín. Báwo lè fẹ́ save yín? Kò lè save yín because God yẹn ò kí ń support àwọn onílẹ̀. Go and read your Bible. Kò support àwọn aborigine. Oníkan pa gbogbo àwọn Israel, àwọn Babylonians, gbogbo wọn, gbogbo wọn ni wọ́n parun pátápátá. So àwọn ẹlẹ́fín ṣe reference, ẹ̀dẹ̀ lẹ́fẹ́ gbòmìnira. In fact, ẹ ti gbà tán. I'm not cursing you guys. That's òótọ́ korò, òótọ́ korò. Yes, my page has been reported. Òótọ́ korò, ṣe understand? Òtítọ́ ó korò, but òtítọ́ nìkan ló lè save wa. Nítorí àwọn innocent lọ́lọ́run máa ṣe gba òmìnira fún wa. Ṣùgbọ́n tọ́lọ́run bá ro ti delusion àwọn wòlíì yẹn, àwọn bàbá wòlíì torí wọn ò pé yẹn, a lè rí anything gbà, a lè rí gbà. Níbo la ti fẹ́ rí gbà? A ò lè rí gbà because ẹ̀ ń pọ̀n sí ẹ̀yìn nǹkan tí ò dáa, ẹ̀ ń support nǹkan tí ò dáa, ẹ̀ ń support evil. Bíbélì náà sọ pé ègbé ni fẹ́ni tó pe rere ní búburú, but ẹ̀ ń pe rere ní búburú, ẹ̀ dẹ̀ wá ní búburú yẹn, ẹ̀ wá ní òun la fẹ́ fi, ẹ̀ wá ní God yẹn ni kó wá save wa. Bó ló ti fẹ́ save wa? Bó ló ti fẹ́ save wa? God tí ò save, tó ní kán pa àwọn, ṣebí the same God, Allah, àwọn Fúlàní ló introduce Allah sí wa. Allah yìí dẹ̀ làwọn Fúlàní sọ pé ó ní kí àwọn gba ilẹ̀, bó ti fún àwọn nílẹ̀ wa. The same Allah ilẹ̀ tí wàá ní kó gbà yín. Ẹ rí i pé ẹ gọ̀, mo sorry gan o. Àwọn Fúlàní ló introduce. A ò mọ Allah, àṣẹ àmọ́ Allah ni, a ò mọ Allah náà. That's why tó bá máa sọ̀rọ̀ lọ́la, àwọn Muslim á ní kèfèrí, àbí kìí ṣe kèfèrí náà ń pè wá? Kèfèrí kọ́ ló ń pa àwọn bàbá wa ni. Àwọn bàbá ńlá wa ò mọ Allah, so Allah ò lè jó Olódùmarè, torí Olódùmarè is ancestral name fún supreme creator nínú tradition wa ni. Olódùmarè làwọn bàbá ńlá wa mọ̀. Ọlọ́run, àwọn Fúlàní ló introduce Allah sí wa, introduce Allah sí wa. Àwọn olórí ìran wípé bàbá ńlá wọn lórí ìran pé ilẹ̀ wa o, pé ti tèun ló máa jẹ́ o. Born to rule dẹ̀ náà ń pè, àbí ṣe born to rule ni wọ́n? Born to rule ni wọ́n. So àwọn dẹ̀ ló ń rule wá ń sẹ, àwọn ló ń control wa, àbí àbá àwọn kan ló ń control wa? Àwọn tó wá kó wa lẹ́rú, àwọn wo náà gbàgbára fún? Àwọn Fúlàní kọ́ ló gbàgbára fún ni? Wọ́n gbé fáwúsá, àwọn Fúlàní wọ́n hijack ẹ̀ lọ́wọ́ Haúsá. Àtìgbà tó ti lọ sí gbàgbára fún North, Tafawa Balewa náà gbé fún. So kí ni mò ń tà láti sọ ni pé wọ́n gbàgbára fún wọn. So wá jẹ́ pé God táwọn Fúlàní gbé wá yẹn, tí wọ́n tó rí ìran tó ti sọ, tí ó sọ, tí wọ́n dẹ̀ sọ pé God yẹn ti promise pé òun ló máa gbà wọ́n, òun ló fẹ́ gbalẹ̀ yẹn fáwọn. The same God yẹn lẹ́yìn tí wọ́n ń pè tẹ́ pé tẹ́ bá fẹ́ ṣe kinní kan, á ní bísímìlà nǹkan kan, òun lẹ tún wá pè pé kó tún wá gbà yín. God tí àwọn Haúsá, ó ti gbalẹ̀ Haúsá fáwọn Haúsá, ó ti gba aborigine làwọn Haúsá, ó ti gba ibẹ̀, ó ti bà kọ́ṣà àwọn Haúsá jẹ́, àwọn Haúsá ti dẹrú, wọ́n ti lose kínní wọn, wọ́n ti ṣòfin fún wọn, wọn ò ní freedom mọ́. Ó ti control àwọn Haúsá. Ó dẹ̀ pé a kì í lo a lójú inú. Born to rule, born to rule náà pera wọn, born to rule náà làwọn ń jẹ́. So the same God yìí, òun lẹ́yìn náà tó wá ń pè kó wá gbà yín. Báwo ló ṣe fẹ́ gbà yín? Na Fúlàní introduce Allah to us. Ta ló introduce Allah sí yín? Did your, ṣé bàbá ńlá ẹ jẹ́ Muslim? No. Àwọn wo? Ọkọ̀ àwọn Malians, àwọn Mali tó introduce Islam sí wa yẹn, ṣé wọ́n jẹ́ ọmọ káàárọ̀ àjíire? Ṣé àwọn baba ńlá wa jẹ́ Muslim rí? Oníṣẹ̀ṣe kọ́ ni wọ́n? What are you saying? Ṣé oníṣẹ̀ṣe kọ́ làwọn baba ńlá ẹ̀ ni? Ṣé wọ́n jẹ́ Muslim ní? Tẹ́ wọ́n máa pa irọ́ o, irọ́ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà sọ pé láìláì ìlàlá Muhammadu Rasulillah, irọ́ ni. Ọ̀rúnmìlà ò sọ bẹ́ẹ̀. Kò Òtúrá ò dẹ̀ ń ṣe Muslim. Òtúrá méjì, irọ́ náà ń pa. Òtúrá odù ní Ifá ló kọ́ wa, kò sọ̀rọ̀ Islam. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. So àwọn baba ńlá wa kírun tẹ́lẹ̀, kí ló dé tán ṣe ń pè wá ní kèfèrí? Ṣé àwọn baba ńlá wa jẹ́ Muslim? Tó bá sọ pé Fúlàní kọ́ ló introduce Allah sí wa, bó lórúkọ Allah ti wá? Ilẹ̀ Lárúbáwá ló ti wá. Kò ń ṣe, it's not our own language, it's not our mother tongue, kì í ṣe èdè wa. Àwọn baba ńlá wa ò kì í kọjú sí wọn, kọjú sóòrùn bọ ẹni tí wọn dẹ̀ ń kiss òkúta. They don't kiss black stone. Culture àwọn Arabia ni. Kí ni wọ́n pe èèyàn dúdú nínú Islam? Àbúrò kọ́ náà pè wá ní, ṣebí slave náà pè wá. And you say no be Fulani introduce Kìíní sí wa. Fúlàní ló gbẹ̀sìn wá fún wa. Àwọn ló kọ́ wa, àwọn ló mú Islam wá fún wa. Àwọn British ló mú Christianity wá. Ẹ má máa ẹjọ́ pride yín kúrò. Fúlàní is our colonial master. Tẹ́ ẹ bá mọ̀ lẹ́ni, they are our colonial master. Colonial master méjìlá ní, Fúlàní àti British. Tí àwọn èèyàn wa, Allah ò ṣe creator, that's a fake. Ta ló create? Allah is not my creator. Allah ò dá mi. Olódùmarè is not Allah. Allah ò ṣe creator. That is philosophy àwọn Arab nìyẹn, kì í ṣe ilẹ̀ káàrọ̀ àjíire, torí pé àwọn baba ńlá wa, wọ́n do you know how Islam even conquer Africa? Wọ́n pa àwọn tó bá jẹ́ Allah ní creator, why tí àwọn èèyàn ṣe ní láti re-acknowledge ẹ̀? Ṣé gbogbo àwọn tó wà láyé òmẹ́ni tó dá wọn tìgbà tí wọ́n bí ànábì mọ́mọ́? So why do you need to re-acknowledge Allah as Olódùmarè and now kó wá destroy culture wa? Allah di Olódùmarè láti da culture wa rú ni. Allah ò kì í ṣe Olódùmarè. Allah ò dẹ̀ dá èmi. Èmi ò, Allah never create me. Allah ò create, kò dá èmi. Mi ò ń ṣe, Allah ò kò dá mi. Mi ò ní, Allah kọ́ ló dá èmi. Yes, Allah kọ́ ló dá mi. Ó lè jẹ́ òun ló dá àwọn ará Lárúbáwá, but òun kọ́ ló dá èmi, because Allah kọ́ ló dá àwọn baba ńlá tèmi. Allah ò dá Ọ̀rúnmìlà, kò dá Ògún, kò dá Ṣàngó. No, they are separate people, man. Allah ò kì í ṣe baba ńlá mi. Allah tó níyàwó tó bímọ, àbí ẹ kàn máa tanra yín jẹ́jọ́? Lọ go deep into your religion. Allah wo? Allah marry now. Allah ò dá mi o. Allah ò ṣe creator tèmi. Allah kọ́ ló dá èmi. Allah kọ́ ló dá mi. Kò ń ṣe òun kọ́ lọ ẹlẹ́dàá mi. Ẹlẹ́dàá tèmi lolódùmarè àti ọlọ́. Allah ò dẹ̀ ń ṣe ọlọ́run, kì í ṣe ọlọ́run mi. It's not my ọlọ́run. Ó lè jẹ́ ọlọ́run àwọn Lárúbáwá. Olódùmarè ò lẹ́rù náà. Allah ní gbogbo àwọn angel òun, ó ní slave ni wọ́n. Ó ní slave ní gbogbo àwọn tó ń dá sílé ayé. Olódùkò àwa òun ṣe ẹrú, we are ọmọlúàbí ni wá, ọmọ tó wá láti inú ìwà. So they don't have the same personality. Olódùmarè pé àwa ní ọmọ. Allah pé àwọn everything tó dá ní ẹrú. Allah lòun jealous gbogbo àwọn nǹkan tó ń dá. Olódùmarè ò jealous. So báwo ló ṣe máa dá nǹkan tó wà tó máa jowú iṣẹ́ ọwọ́ ẹ̀? Allah lòun máa dáná sun gbogbo ayé tó bá yá torí ànábì mọ́mọ́. Olódùmarè ò lè dáná sun ayé, because Olódùmarè oníṣẹ́ tí kì í jẹ́ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ bàjẹ́ ni. So they are not the same place. They are not the same thing. That is the brainwashing of one fifth of wọ́n ti wà láàrin wa láti 14th century, and they have been trying to change our mindset. Yes, it's now we are waking up. Ṣe rò pé àwọn baba ńlá wa dédé di Christian àti Muslim ni? Do you know what they went through? It's not their fault. I was blaming them. I don't blame them again. Mo ti gbọ́ deep deep. I went, mo ti ṣe research mi all over black, all over black race. A kì í ṣe Africa gan. Africa mean divide and conquer. Africa mean, torí àwa la bẹ̀rẹ̀ civilization of the world. Africa means divide and conquer. Wọ́n divide, wọ́n pín wa, wọ́n ṣẹ́gun wa ni. Black ni wa, dúdú ni wa. Tó bá pè wá ní nigger, yes, I'm a nigger. Yes, nigger mean black people. Bí nigger ò ń ṣe èbú. Nigger tẹ́ ẹ̀ like yẹn gangan lórúkọ tó dáa. Nigger means black in Greek, in Rome, in Greek. Yes, nigger ni wá. So nigger ni wá. Do you know what they did to us? So your forefathers, àwọn tẹ́ ẹ̀ ń celebrate lẹ́ni, do you know what they did to your forefathers? What they did to them? How bọ́n ṣe stylishly, how tó ń fún wọn lábẹ́rẹ́ ikú tí wọ́n did, they did a lot of harm to them. Wọ́n castrate wọn, wọ́n ṣe a lot fún wọn láti sọ wá di nǹkan tá a dà lẹ́ni, torí future program tó fẹ́ ṣe fáwa ọmọ, just because wọ́n fẹ́ destroy spirituality wa. And now èèyàn kan wá wà á máa torí brainwashing wà wá bíbá wa máa sọ brain àwa táwa ń bí àwa brainwash. Ẹ ṣé bàbá mi. Olódùmarè ni àwa mọ̀, àwa ò mọ̀ Allah. Olódùmarè ò dẹ̀ ń ṣe Allah. Wọn ò ní identity kan náà. Ṣé Allah ló rọrùn àwọn Ọ̀rúnmìlà ń ṣẹ́ ni? Àbálà ló kó ikin 16 fún Ọ̀rúnmìlà? Olódùmarè ló kó ikin 16. Ikin lọ́lọ́run lolódùmarè tí wá fi dálé ayé. Olódùmarè táwọn baba ńlá wa mọ̀, ikin Ifá ló fi dálé ayé. Ó dẹ̀ ń rúbọ. Olódùmarè like ẹbọ. Tó bá dẹ̀ fẹ́ connect Olódùmarè, you have to connect Olódùmarè through the irúnmọlẹ̀. So o ò dẹ̀ lè connect Allah through àwọn irúnmọlẹ̀. Are they the same person? No. So kí àwọn Muslim kọ́ máa ṣe Allah àwọn, but kọ́ máa pè Allah ní Olódùmarè mọ́, kọ́ máa dẹ̀ pè ní Ọlọ́run tàwa. Wọ́n lè máa pè lọ́lọ́run tàwọn Lárúbáwá, but not our own. Yes, no, you connect our own Ọlọ́run through the irúnmọlẹ̀, through àwọn Ọ̀rúnmìlà, Ògún. Tó bá lọ dá fáǹsì, Ifá lè ní kó lọ bọ̀gún.
Ó lè ní kó lọ bọ Èṣù, ó lè ní kó lọ Ifá. Tó bá sọ pé kó lọ ra tẹ̀sí bí irọ́, Ifá irọ́ yẹn ń pa. Ifá tó bá ní kó lọ ra Báìbù, irọ́ ló ń pa, torí pé Christianity ti wà rìn wa. Àwọn ni wọ́n, àwọn ẹni aríre bá ní jẹ́ àgbọ̀n ìsàlẹ̀, onírọ́ làwọn wọ̀nyẹn. Ṣùgbọ́n Ifá ò lè ní kó lọ bọ Jésù. Tó bá ń kífá, wọn ò lè kífá ǹsìn tí Ifá máa sọ pé Jésù ọmọ Màríà. Kò sí nǹkan tó jọ. There are many gods. Sunday Samuel Okusanya Odesanya is in the Bible. Do not have any other gods with me. Ṣé Bible kò sọ fún yín pé God pọ̀? Bible sọ pé God kan ló wà. Bible acknowledge many gods. Àwọn baba ńlá wa ló lo concept ìṣẹ̀ṣe pé Olódùmarè ọba tí ò pé méjì. Allah sọ pé other gods, àbá Allah ò sọ pé other gods? Ṣèbí àwọn tó ń sin gods míì ní Allah pè ní polytheist nínú Quran. Yahweh dẹ̀ pè wọ́n pé ó ní, "I'm jealous of other gods." Àbí kò sọ bẹ́ẹ̀? So just because pé wọ́n ti pe capital G, small g fáwọn other gods, ìyẹn omi pé di àná God ni God ń jẹ́ náà, God ni God ń jẹ́. So the creator is different from God. I am a god, you are a goddess, you are God, we are gods, because ọmọ òrìṣà la wa. Ọmọ tẹkùn bá bí, ẹkùn ló ń jọ. So we are descendant of the irúnmọlẹ̀. Àwọn irúnmọlẹ̀ ni wọ́n ń pè ní Elohims ní Hebrew. Àwọn náà ń pè ní archangels ní Greek. I've studied. Àwọn làwọn kan ń pè ní Anunnakis. Those are the irúnmọlẹ̀. Àwọn ló wá sílé ayé tán, ló wá teach humanity tọ́lọ́hún rán wá. Àwọn ló wá kọ́ àwọn ẹ̀dá, àwọn ló bẹ̀rẹ̀ civilization of the world. Àwọn ọmọ tán bá dẹ̀ bí, their gods. Religion ló change identity wa tá a fi mọ nǹkan tá a jẹ́. We are God and goddesses. Ọmọ òrìṣà ni wá and we are òrìṣà. That is who we are. So that is who we are. Kọ́lé Olódùmarè God àti já Olódùmarè nìyẹn. Olódùmarè ń ṣe God. Olódùmarè ló dá àwọn god, òun ló dá. Ṣebí wọ́n pe Allah ní deity, àbí wọn mọ nǹkan tó ń pè ní deity ni? Ṣé àwọn èèyàn wa gan, ìwé tán English tán láwọn kà, ṣé wọn mọ̀ tó mọ̀? Professor wà ní Islam. I don't know why they are still. Ṣe àwọn bẹ́ẹ̀ náà làwọn Christian náà, gbogbo professor wọn náà, they don't even. Ẹ jẹ́ lọ kàwé, kẹ́ lọ kà túmọ̀ ẹ̀. Mo ní Quran tí mo rà, Arab man ló translate ẹ̀ sí English. Quran tí mo ní, Quran tí mo ní sìn tí mo fi ń study, Arabia man òun ló translate ẹ̀ sí English. Kissing Blackstone, wọ́n ní wọ́n fẹ́ lọ observe ritual, Islamic ritual ni wọ́n pè. But ẹ bá sọ fáwọn Muslim wa ń lé pé wọ́n ṣe ritual, ah, àwọn aláwọn ò ṣe ritual o. But an Arab man call it a ritual. An Arab man, Saudi ni, òun ló translate ẹ̀ fún àwọn ọmọ, òun ló translate Quran yẹn. Ó sọ pé Islamic is part of Islamic ritual, fasting is part of Islamic ritual. But ẹ̀yin máa ní pé kò ń ṣe ritual ni. But kílẹ̀ èdè wo lẹ máa pè ẹ́ tó wá wédè míì fún? That's why you are fooling the youth. Ẹ̀ ń sọ àwọn èèyàn di òpònú because you pass lie, they don't have reality. So that's why tí àwọn tó wà ní Saudi Arabia tó bá rà àwọn Muslim, wọn máa wò wọ́n bí onítorí wọn ò pé. It's just like bí àwọn bàbá ṣe gbé fá lọ sí kinní sìn, káwọn yẹn wá redefine Ifá fúnra wọn. Tó bá redefine Ifá, kí làwọn èèyàn máa sọ náà? People will look at them pé they don't know what they are doing, pé ṣé nǹkan tó ń fún wọn lélẹ́yìí? That's the way tí Christian àti Islam tí wọ́n ṣe lọ́dọ̀ wa kò make sense, because the Christianity we are doing is not the one that, kì í ṣe nǹkan tó òyìnbó fún wa là ń ṣe now. We have changed everything. Ṣé òyìnbó ló dá sẹ̀lẹ́lẹ̀? Òyìnbó òun wọ bàtà lọ church ni. Gbogbo eléyìí tó ń ṣe, tó ń nu àwọn èèyàn church, tó ń ní káwọn èèyàn máa ṣe hó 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 bí ẹja kan ní pé deliverance, gbọ́wọ́, mo fẹ́ gbọ́wọ́ lé ẹ lórí, mo fẹ́ ṣe gbogbo yẹn táwọn pass. Ẹ̀yìn òyìnbó tó ń ṣe, ṣé òyìnbó gbérù yẹn wá? Ṣé òyìnbó gbé yẹn wá? Ṣèbáwọn yẹn wá ti ń ṣèṣọ́ òru Muslim náà báyìí, tọjọ́ Friday tí gbogbo náà máa lọ tán lọ ṣèṣọ́ òru, ṣèbọ́n ń lọ, ṣèbọ́n ti ń ṣèṣọ́ òru ẹ̀. Ẹ̀hẹ́n, so ẹ̀yin lẹ́ ń change it. You are changing this thing, you change it to another thing. Islam wey against Christian àti Muslim. Mo follow àfáà kan, àfáà yẹn wà very Islamic. That's why mo sọ pé àwọn tó ń ṣe súnà, àwọn alìsúnà, àwọn ni mo rí pé wọ́n wà a bit realistic nínú Islam. Àwọn ló believe Quran yẹn gangan, but wọn ò tí ì ṣe èrè, wọn ò tí ì crazy so, but àwọn ló ń sọ truth Quran. Tí bá ti gbọ́ message wọn, máa lọ kà, máa rí pé nǹkan tí Quran sọ nìyẹn.
But àwọn míì máa ń try láti bend ẹ fẹ́ dá Chrislam lẹ̀. Ànábì gan sọ pé ẹni tó bá ṣe máa lọ sí àlùjọ, ó máa lọ sí kèfèrí ni. Ẹni tí Muslim tó bá ṣe, ó ti di kèfèrí ni, bí Quran ṣe sọ nìyẹn. But ẹ̀yin change ẹ̀. Yes, ẹ̀yin change ẹ̀, ẹ̀yin change ẹ̀. So tẹ bá mọ̀ pé ẹ fẹ́ change ẹ̀, á better kẹ́ má kú ṣe Muslim mọ́. But àwọn forí pípé ṣe ni mò ń sọ nǹkan tí Quran sọ. Mi ní káwọn súná yẹn náà máa ṣe bẹ́ẹ̀, but nǹkan tí Quran sọ làwọn yẹn ń preach. So làwọn èèyàn ṣe máa ń bú wọn pọ́n ya wèrè, but àwọn ló ń rí lè ṣe kinní yẹn. Mo fẹ́ mọ nípa Islam yẹn, mi ìfẹ́ kójọ́ pọ̀rọ̀ Christianity nìkan ni màmá sọ mọ́. Yes, òní mo ṣe ń gbọ́rọ̀ àwọn Islam yẹn. Tàbá gbọ́ tán, àáfòye gbé, àáfòye gbé, torí máa yẹn ni pé kèfèrí ni. Even tó bá kàn sọ pé, "Ah, kí ló dé tànà bí ṣe ṣe nǹkan báyìí?" ó ti di kèfèrí nìyẹn. Bàbá yẹn ka list nǹkan tẹ́yàn fi máa di kèfèrí, ó dẹ̀ quote gbogbo ẹ̀ nínú Quran. Àwọn èèyàn, àwọn Muslim mi bẹ̀rẹ̀ sí ní bu wọ́n, bu wọ́n bu, but nǹkan tó wà nínú Quran ló sọ. So kò yàtọ̀ sí èyí tẹ́ ń bú Lékè Adébóyè. Nǹkan tó wà nínú Bible Lékè Adébóyè sọ wípé goat ní. Tẹ́ bá mọ̀ pé ẹ jẹ́ goat, ẹ kúrò ń Redeem. But tẹ́ bá ṣì wà lábẹ́ bàbá Oyèdépò Adébóyè, tẹ́ ẹ gbọ́rọ̀ ẹ̀, you guys are goat. Yorùbá nation now, no, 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 let's forget about, ah, lè forget religion, gbàgbé yẹn. Godwin Gideon, tá bá ti ń sòótọ́, ìgbà yẹn lẹ máa ń sọ pé ká gbàgbé religion. Àtọdún táwọn Christian ti máa ń kọrin pé àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run, ẹ̀ ní ká gbàgbé religion. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run, ẹ̀ ní ká gbàgbé religion. We have to liberate ourselves from everything. Ọ̀rọ̀ Yorùbá nation nìkan kọ́ lélẹ̀. Tá a bá gba òmìnira náà tó ń kọ́, kórìí wa má pé. So we are coming back to our senses. Tá a bá sọ̀rọ̀ gbà yẹn lẹ sọ pé gospel of faith. Lẹ́ẹ̀ni yìí mo ṣe ráwọn tó ń bú èṣù láàlú bàbá ńlá wa lẹ́ni. Is that not hate? Is that not hate? Kẹ́ sọ pé èṣù gbé Jésù sókè, màá mọ̀ pé ó wúwo, ó wúwo, èṣù èlè bàbá ní bàbá who has been our guardian, tó ti ń guide àwọn bàbá ńlá wa for ages. So tó bá ti di pé à ń sòótọ́ yẹn, wọ́n á ní kọ́ mẹ́ni kúrò ń bẹ̀. Though you want to, ẹ fẹ́ dá wàhálà lẹ́ o, ẹ fẹ́ dá ilẹ̀ káàárọ̀ àjíire rú. Táwọn oníṣẹ̀ṣe ò bá ní sùúrù, ilẹ̀ káàárọ̀ àjíire ìbá ti dàrú tipẹ́tipẹ́. Nǹkan tá a máa fi gba òmìnira ọmọ Odùduwà àti ẹ̀ ń ṣe Yorùbá, tá a máa fi gba òmìnira àwa ọmọ aládé, òun là ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation. We are ọmọ aládé nation, ọmọ aládé nation ni wá. So nǹkan tá a máa fi gbà náà lélẹ̀. Tá a bá padà lọ sínú òótọ́, a lè gbà á, nítorí pé kí ni? Ọ̀rúnmìlà wọ́n ní òtítọ́ omi alẹ̀ ùfẹ́ o, òtítọ́ omi alẹ̀ ùfẹ́ o, ẹni bá ṣòtítọ́ ni malẹ̀ ń gbé o. Bàbá wa Ọ̀rúnmìlà, òtítọ́ nínú òtúrá rírá, òtúrá rírá. Wọ́n ní Ọ̀rúnmìlà ṣàwo, ó ń lọ, ó kó 4,000 ènìyàn dání, 14,000. Ìgbà tó Ọ̀rúnmìlà ń lọ, Ọ̀rúnmìlà kúrò ní, ó ń lọ sí, ó ń lọ. Ọ̀rúnmìlà, ìlú tó kọ́kọ́ dé, onírọ́ ni gbogbo wọn. Ọ̀rúnmìlà lòun ò lè gbé bí, ó lòun ò lè bónírọ́ ṣe. Ọ̀rúnmìlà lọ, Ọ̀rúnmìlà kúrò, àwọn kan dúró táwọn onírọ́ yẹn. Ọ̀rúnmìlà tún kúrò nílùú yẹn, ó lóun ò lè bá àwọn elébìtà, àwọn báyìí kọ́ máa jẹra. Nígbà tó débẹ̀, ṣe ni gbogbo wọn jẹra wọn lẹ́sẹ̀. Ìwà táwọn ń sìn, ká máa jẹra wa lẹ́sẹ̀, ká máa gbógun tira wa. Àwọn ni Ọ̀rúnmìlà bá pàdé, tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí, Satan is your forefather. Èṣù láàlú òun ṣe Satan. Satan, èṣù láàlú baba ńlá mi òun ṣe Satan. Nowhere. Èṣù láàlú is among our ancestors. That is the problem of you Muslim. That is the lie you have been told. Èṣù láàlú baba ńlá wa ni, tó bímọ, tó níyàwó, tó nílé, tó ní family, tó jẹ ọba ní ilẹ̀ káàárọ̀ ajíire. So it's not your Quran Satan. So kí ni mò ń gbìyànjú láti ṣe ni pé go and do your research. Èṣù is not your Satan. Stop. Wọ́n wá wọ́n tó. That's why tó bá dé ilẹ̀ Arab lẹ́ni, tó sọ pé èṣù láàlú baba ńlá ẹni Satan Quran, they will tell you that you are a stupid, because àwọn Arab gan ò believe pé baba ńlá èṣù ni Satan. No, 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 no. An Arabian man will tell you that you are lying. I've had relationship with them. I have Arabs who are my friends, and they will tell you Èṣù Láàlú is never, they will tell you that all their deity is not even linked to Africa. They believe that Satan is an Arab man. Àwọn Jew á sọ fún ẹ pé Jew ni Satan.
They don't wọn gbogbo deities tó wà nínú Quran àti Bible, wọn ò link ẹ̀ mọ́ àwa Africans. Àwa la link, àwa la wá orúkọ, àwa Africans la link ẹ̀ mọ́ra wa. They never link it to us. Lọ study Judaism. They never link them to us. Àwa African la tún sọ nǹkan tí òun ṣe tiwa mọ́ra wa. Gbogbo àwọn instruction tánàbì sọ kò bá wa West Africa mu. Àwọn tó wà nítòsí ẹ̀ ń gbà yẹn ni ànábì bá wí. That thing, go and do your studies very well. Àwọn tó ń bàjà ní time yẹn, tó ń jọ ń jàjà ẹ̀sìn, àwọn lànàbì ń refer sí. Ṣé ànábì tó wá sílẹ̀ káàrọ̀ ajíire wájà ni? He's not talking to many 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 things lẹ́ni ta kó sára wa, ta kó síra wa lórí, has nothing to do with us. Letter to the Corinthians is not for us. So kí ni mo ń try láti sọ? Apart from nígbà tí Ọ̀rúnmìlà tí ó padà lọ, nígbà tí Ọ̀rúnmìlà tí ó wá kúrò ní ibi tó ti ń ṣe báyìí báyìí, àwọn tó yẹ pé kọ́ máa jẹra wọn lẹ́sẹ̀, kọ́ máa gbéra wọn ṣubú, kọ́ máa ṣe èbìtà, kọ́ máa kọ́ máa kọ́ máa kọ́ máa kọ́ máa wọ́n àwọn àárín. Ọ̀rúnmìlà tún kúrò. Ìgbà tó Ọ̀rúnmìlà máa kúrò, ó wá kù èèyàn méje péré pẹ̀lú Ọ̀rúnmìlà, only seven out of 14,000. Òun lọ̀rúnmìlà ṣe sọ pé olóòótọ́ ayé yóò pé 20. Nǹkan tọ́rúnmìlà ṣe sọ nìyẹn. Ó ní olóòótọ́ ayé yìí, ó ní kò pé 20. Nígbà tí Ọ̀rúnmìlà wá dé Ilẹ̀ Ifẹ̀, Ilẹ̀ Ifẹ̀ wá jẹ́ ibi tí wọ́n ti ń ṣe òótọ́. Ọ̀rúnmìlà wá sọ pé ibi tóun lè dúró sí leléyìí. Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, ó ní ibi tóun lè gbé ní. Gbogbo ìṣòro tó wá ní nífẹ̀ẹ́, Ọ̀rúnmìlà wá bẹ̀rẹ̀ sí bá wọn solve ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí bá wọn ṣẹ́ ogun yẹn. Gbogbo ìṣòro, ó wá bá wọn tún alẹ̀ Ifẹ̀ ṣe nígbà náà. Òun lọ̀rúnmìlà ṣe wá sọ pé òtítọ́ omi alẹ̀ Ifẹ̀ o, òtítọ́ kì í ṣe Ifẹ̀ náà pé ńgbà Ifẹ̀, omi alẹ̀ Ifẹ̀ o, oníbàṣòtítọ́ ni malẹ̀ ń gbè. Ẹni tó bá ti ṣe òótọ́ nìkan ni malẹ̀ máa ń gbè. Òtítọ́ ni omi alẹ̀ Ifẹ̀. So òtítọ́ náà fi dá Ifẹ̀, òtítọ́ ni àwọn baba ńlá wa fi ṣe foundation wọn, but irọ́ la fi ń ràn ní ẹ̀ ń sìn. Báwo kò lè work out? Tẹ bá ní ká má sọ̀rọ̀ padà sílé, ká máa tanra wa jẹ lọ, àbí adèlà fẹ́ gbòmìnira? Àwọn tó ní àwọn ìpìlẹ̀ wa, òótọ́ náà fi gbélé ayé wọn. Àwa ọmọ àwa ń live life tí ò bá tiwọn mu. Àwọn orúnmọlẹ̀ gan sunkún níbi tán wà. Do you think they are happy? They don't need us o. Àwa la need wọn o, because táyé wa bá bàjẹ́, àwa ni. Àwọn ti ṣayé tiwọn, wọ́n ti ṣoríire. Tó bá jókòó sí kìíní tó ń ṣèpè fún Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ti ṣoríire. Olódùmarè ló immortalize wọn. So èṣù láàlú tẹ hate, tẹ máa ń bú ní mosque yìí yẹn, òun àti Olódùmarè bọ́n ṣe rí ni. Ó ní mo ṣe sọ pé God, Allah àti Olódùmarè wọn ṣe kan náà, because èṣù báyìí àti Olódùmarè like this, na like this two, na like this dem be. Eh? Èṣù àti Olódùmarè bọ́n ṣe rí rèé. So èṣù láàlú kì í ṣe ní ẹ̀kọ́. So ṣọ̀ǹtàn lè jẹ́ ní ẹ̀kọ́, but èṣù kì í ṣe ní ẹ̀kọ́, kì í ṣọ̀tá Olódùmarè, kì í ṣọ̀tá Ọlọ́run. So ó yàtọ̀ síra wọn. Ọ̀tá Olódùmarè, Ọlọ́run tí àwọn baba ńlá wa kọ́kọ́ mọ̀, kì í ṣe Ọlọ́run míì tó wá wá láti ilẹ̀ Lárúbáwá tó wá fún wa. Àwọn ló sọ̀tọ̀ fún wa, tó wá yọ orúkọ baba ńlá wa. Corinthians chapter 9 ṣé 21 ni Paul nígbà tóun dé Greek, ó lóun sọra àwọn dára Greek so that I can win them. Ó nígbà tóun dé Jew, òun sọra àwọn dára Jew so that òun á lè win wọn. So it's a scam. Ah, 12 ti lò. I need to stop. Mi ìmọ̀ pé màá pẹ́ tó iṣẹ́. Mo ń bọ̀ tí n bá lè rí bẹ́ẹ̀ kà, tí n bá lè rí bẹ́ẹ̀ kà, tó bá dẹ̀ díjọ́ mi, a máa sọ. Ó nígbà tóun dé Jew, to the Jews I become Jew. That is why tí Allah máa fi di tó fi di Olódùmarè, so that they can win us. Tó bá délẹ̀ Ìgbò, á di ṣúkú, á dẹ̀ change, á dẹ̀ da gbogbo wa, á ti da gbogbo foundation táwọn Ìgbò ti ní pẹ̀lú ṣúkúrú. Gbà tán délẹ̀ tiwa náà, ó di Olódùmarè. Gbogbo ìpìlẹ̀ táwọn baba ńlá wa ní, gbogbo system wọn, ó da gbogbo system of governance wọn rú. Ó dé Benin, ó di Òsànóbùà, ó da gbogbo system táwọn Benin ti ní, ó dàrú. Ìgbà tó dé Ìṣẹ̀kírì, ó di Oríṣẹ́, ó da gbogbo system táwọn Ìṣẹ̀kírì nírú. So ìgbà tó da gbogbo system wọn rú tán, ìgbà tó délẹ̀ Haúsá, ó di Ubangiji, ó da gbogbo system Haúsá rú. Ẹ jọ, ẹ lu ọpọlọ yín, á sọ jù báyìí lọ. Ó dìgbà kan náà, time ti lọ.